Sorry, I'm trying to go on TikTok. Ṣé mọ̀ pé ẹni tí ò bá ti mọ̀ ọ́ lò, you will end up finding yourself in the midst of nonsense. So somehow. Hello. Yeah, let's just leave it like this because I don't know. Let me go live now. Thank you. I'll then on Facebook, YouTube. Yeah, so we are live now on TikTok. You're welcome. Hello, TikTokers. Hello. Jẹ́ kí n ti window yìí. Let me close this window. So we are on YouTube. We are going to go on YouTube now. Sorry. Ah, did I even confirm if the people Adebisi, are you here? Adebisi, are you here? Adebisi, are you here or court clerks? Sorry, one moment. Let me check. Mister, I don't think this man have responded though. Sorry, sorry, because I don't. Let me check if this man have responded. I want them to on the YouTube for me. Sorry. Sorry. This is horrible. This is horrible. Adebisi, how are you there? How is everything? Can you look for him to get me? Okay, just tell him to on. I see him calling now. Just kindly tell him to on the YouTube, please. I think he's calling now because I left a message and I don't know if he saw it. Okay, thank you. Hello? Hello? Me, ẹ káàsán.
Hello,
Mo ń retí pé kẹ́ tan YouTube ni. Ẹ ṣé.
Ẹ má bínú, ẹ má bínú. I'm on it right now.
Okay, thank you. Sorry, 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 everybody. Sorry, I needed to get them to the team to on the YouTube. Sorry, sorry, sorry. I needed to make sure that they on the YouTube. If not, I won't be able to access it. So, you're all welcome. Sorry, sorry. I was meant to come 1 p.m., but I went somewhere and came in, and I'm still going to have to go somewhere again. So at least if you can do this for 1-2 hours, I'll be good, because I need to be somewhere again between 3:30, by 3:30. So I need to leave here Like let's 3:30 is okay for me to leave. So let's quickly start and bring the co-founders of Landnest. I will give you people feedback. I will tell you what is happening. TikTokers, I love you people. But I'm so sorry that I hardly come on TikTok. I am very sorry. But you know, that's why I always throw in my dance, so you know that I'm okay. Try and tune into YouTube or Facebook. But I will, you know, because I discovered that coming on TikTok is Mohbad that made me to join TikTok. I won't lie to you people. I was on TikTok, but it was non-functional. I wasn't active. But during Mohbad's case, I saw that a lot of people love to be on TikTok, especially Nigeria audience. You know, they love to be on TikTok. So I started coming on TikTok. You understand? But unfortunately, because of my stepping back from Justice for Mohbad, it made me not very active on TikTok. I'm very sorry, my audience on TikTok. I have a lot to tell you people. But I thank God that those of you that know me due to Mohbad's case, you are getting to see what I was saying to you people about these people doing justice for Mohbad. So I'm sorry. So when I have other things to talk about, I will prefer to stay on Facebook or go on YouTube. That's why people should please try and I have over 20,000 people on TikTok. Try and go and join me on YouTube or Facebook. I have my YouTube page. That one is better. Go and join me there. Do you understand? So that you will see I talk on everyday issues. You understand? And on trending things I gonna say most of the time. So don't think I'm not functioning or I'm not active in anything. I just decided to step away from justice for Mohbad. I pray Mohbad gets justice. But that justice, like I told you people, is not going to come from all these idiots, all these useless people, including Baba Mohbad. It's not going to come from them. God will give that boy justice. Àsìkò ọ̀rọ̀ títò, you know I told you people, àsìkò ọ̀rọ̀ títò. The day I choose to talk, but I told you people, àṣírí wọn á máa tú, òun lè rọra ń rí yẹn. None of them is looking for justice for Mohbad. They are all interested in money. Owó ni wọ́n ń wá. They are all criminals. Olè ní gbogbo wọn. And when I noticed, I yielded my mic regarding talking about ọmọ yẹn. Ọlọ́run á fọ̀run kẹ́ Mohbad. Ọlọ́run á fi ọ̀run kẹ́ Mohbad. Tó bá tún máa wá ayé ìkẹyìn, Ọlọ́run á bá mi yọ̀ fún dáadáa. Kò ní ní irú olórí burúkú family tó ní, kò ní bá wọn tó. Á tó nǹkan tó dáa fún ọmọ yẹn. Mi tí ẹ mọ̀ gan, ó lè ti wà nílùú mi, ó dẹ̀ tún lè ti padà sí Nàìjíríà gan. Kọ́lọ́run ti bá a yan dáadáa, á tún yàn fọmọ yẹn. I pray Ọlọ́run á tún tẹ́ sáfẹ́fẹ́ rere. Olórí burúkú ni gbogbo àwọn family Mohbad. Olórí burúkú ni gbogbo wọn. So don't be angry with me o. Mo ti sọ fún yín, mo ní títí 2026, which kò ní tó bẹ́ẹ̀, mo kàn fi yẹn sọ̀rọ̀ ni. A time I will come out and I will, but thank God, àṣírí wọn tú, wọ́n ti ń tú àṣírí ara wọn fúnra wọn. Ẹ sọ wọ́n mú dáadáa o, àti èyí tó ní eléyín sunsun yẹn, ẹ sún mú dáadáa, eyín nàchọ, òun àti bàbá Mohbad àti Múyìwá, olè ní gbogbo wọn, àti Gùrẹ́sì, àwọn ló kówó justice for Mohbad, Àwọn ló kó jẹ. Ẹ so wọ́n mú the millions, gbogbo owó tó sọnù yẹn, ó jẹ ni, ó jẹ ni. Mo dẹ̀ ti ń sọ fún yín nígbà when they started with Spending, tí eléyín ẹlẹ́nu súnsun yẹn tó ti jáde, tó ti ń side Spending pé a raise almost 6 million fún ọmọ yẹn, tó ti ní kó náwó jẹ, template ni. He who comes to equity must come with clean hand. Template tí èyí nàchọ gbé sílẹ̀ fún yín, fún wa ń gbà yẹn nìyẹn. Àgbà tá à ń ṣe justice for Mohbad, tó ti gbé template jáde pé ah, ká má gba owó tó kù, owó public ní kí Spending kó ná owó yẹn jẹ. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn olórí burúkú la bá tò pọ̀ nínú justice for Mohbad. That was ẹnà ni wọ́n fi ń sọ̀rọ̀ ńgbà yẹn. Nǹkan tí wọ́n ṣe, this was what they did, and they were collecting owó onírú, owó oníyọ̀, owó oní ẹ gbogbo wa tá a dáwó, gbogbo go fraud me tí wọ́n ṣí. Ẹ di búkì mú, ẹ̀yin nàchọ, ẹ dìímú dáadáa. Òun ló kó owó jẹ, òun bàbá Mohbad Múyìwá, àwọn ló jẹ owó yẹn, àwọn dẹ̀ ló dá justice for Mohbad rò. Gbogbo nǹkan tí èyí ìyàwó tí Mohbad fẹ́ tí òun náà ò dáa, gbogbo wọn, gbogbo nǹkan tó sọ, òun là ń rí pé tí a bá mọ bàbá Mohbad, a máa sọ̀kò pa ni. Gbogbo ẹ̀ ní gbogbo yín rí yẹn. Mi ò tí bọ̀, mi ò tí ì dé, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n ọ̀rọ̀ wọn, mi ò tí ì ní time wọn sìn. I have business to deal with. Mi ò tí ì dé rárá, mi ò tí ì wá rárá, mo yìí ń bọ̀. But the money that owó onírú, owó oníyọ̀ that all of you contributed for justice for Mohbad, all the ẹ̀yin nàṣọ millions, hold them, they shared it among themselves. Wọ́n ná jẹ ni. Bàbá Mohbad ó fi fún àwọn èèyàn lóyún. Inú owó yẹn náà ló tún lọ gbàyàwó tó fọ́ Mohbad lórí, tó fọ́ Mohbad lórí. Inú owó yẹn ni wọ́n fi gbàyàwó padà. That same money ni wọ́n fi ṣẹ́yún fún yọ. That same money ni bàbá Mohbad fi ṣe threesome. I was saying it to you people then, but ṣe mọ̀, àwọn tó ń gbọ́ àti best speaker, gbogbo àwọn tó ń gbọ́ yín nàchọ́, mo mọ̀ pé gbogbo yín ẹ ní porous inú brain yín. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kì í ṣe èèyàn nígbà tí ọmọ kú fún ẹ, ọmọ, a whole child. Just shut up your mouth, light skin. If I was siding him, ko now I know better. Don't come and question me, oh. Don't come here and question me. If I don't, I will pour out water on you. I will pour out water on you. Get out of my sight. If I was siding him and I now know that he's a criminal, so I should not talk. Get out. Don't come here and ask me stupid question. As I was saying before, I was rudely interrupted. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kí ń ṣèyàn, which I said it. I told you people. I said it. Oh ha. How can you lose a child? Odidi ọmọ. And some eléyín súnsun kan á jókòó sí ibì kan, á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì tá àti ìṣọ́ bóyá mọ̀, bóyá ó mọ̀ ní ikú Mohbad or not, tá a máa gbé ọmọ yẹn ṣépè pé kó kú, kó kú, nítorí nǹkan tí bàbá Mohbad ń jẹ. Kò lè chastise ọmọ àlè eléyín sunsun yẹn pé no, don't do this. Ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kíyàn náà tún ṣọkùn ni? Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal. Ìtí wà o, mò ń bọ̀. Níbẹ̀ mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal, and I immediately did a 360 degree when Mr. Pastor Joseph came to meet me pé owó tó wà nínú Access Bank, bàbá Mohbad ti ná jẹ. Millions tó wà ńbẹ̀, ó ti ná jẹ. Ó ti but bàbá yẹn ò jẹ́wọ́ fún mi o. Ó ní bàbá Mohbad broke, ká wá raise owó fún. Mo ní èmi.
Mohbad broke, ká wá raise owó fún mo ní èmi. I'm not looking for justice for Baba Mohbad. I'm justice for Baba Mohbad. I'm looking for justice for Baba Mohbad. I'm looking for justice for his son. How dare you? Tàbí Baba, with due respect, sir, Pastor, ẹni kémi máa raise owó fún Baba Mohbad. I will never do it. I never raised Shingbai for him on my platform because is he him that died? Is he the one that died? Ṣóun ló kú? Is he the one that died? Eléyín sunsun, they all chop the money. Wọ́n pín owó yẹn ni. That million, 30 million. Aside that, HQ, àbí QH, all of them gave Baba Mohbad millions. Millions. Oh, when they were doing for spending that eléyín sunsun, ẹlẹ́nu, eléyín sunsun, eyín nàchọ, eyín brumpa. When they were doing it that time, tí wọ́n side the spending, wo template ni. Wọ́n fi ń sọ fún mi pé àwọn lè náwó public jẹ́ ńgbà yẹn. Olórí gbèsè mú ìwà yìí ńgbà yẹn. Ó máa lọ bó ṣe wà yẹn, àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi. Mi ìráyè tí wọ́n ní because mi ò, I don't have time for them. Ìjọ́ tí n bá jáde fún wọn. Ìjọ́ tí n bá jáde fún wọn kí n reveal owó tí wọ́n kó jẹ. Ìjọ́ tí n bá jáde fún wọn. Tí n bá jáde fún wọn. So TikTokers, ẹ má bínú sí mi o. Mo rọra gáfárà. Orí mo sọ fún yín, a lot of you, many of you ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker, anybody tó bá lè máa gbọ́ yín bùnpa and will not reason pé illiterate, orí yín ò pé, then I don't have any business with you people. They chop the money purposely. I told you people pé Gurexi owó tí wọ́n wá raise fún fake ni. Mo sọ fún yín, but ẹ máa bú wa. Ẹ ní àmọ́ sọ, àmọ́ ṣe. A dẹ̀ ti fi yín lẹ̀, owó onírú, owó oníyọ̀ yín, wọ́n ti gbà yín sìn. Wọ́n ti gbà yín. Wọ́n ti gbà yín. Wọ́n swindle yín. Baba Mohbad duped you people. The same way Spending swindled the public via with Westo for via my platform. It's exactly what Baba Mohbad, Bukky have done to you people. Ọmọ tí eyín ẹ̀ dàbí eyín sunsun yẹn. Ọmọ àlè játijàti. Wọ́n ní ó ń plan fún èmi. Ẹ bá ti try ẹ, Baba Mohbad, Ọlọ́run, ìwọ àti Múyìwá ò bá ti try ẹ. Wàá sùn sẹ́wọ̀n. Èyí tí Elégùṣì sì ṣe fún yín yẹn kékeré ni. Wàláì Baba Mohbad, tó bá yẹ pé o try ẹ ni, kó tiẹ̀ competition, màá make sure pé wọ́n gbàgbé ẹ̀ sí ẹ̀wọ̀n. Màá fi wọ̀n ẹ́. Bukky ò ní connection, kò mọ̀yán. Ṣé òun kò mọ̀yán? Ó lè mọ̀yán níbi tí wọ́n ti ń clean ibì kan òun, bọ̀ kì í ṣe bíi ti tèmi. O ò bá ti try ẹ̀ wá àti Múyìwá, màá make sure pé wọ́n fún Múyìwá ní ìwé l'Amẹ́ríkà, wàá wá gbé wálé. Màá jẹ́ kí wọ́n fún ní ìwé. Useless people, gbogbo yín kówó owó public jẹ. Mò ń wò yín, mo rọra gáfárà, mò ń wò yín pé kí n jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ṣé justice lẹ̀ ń wá yẹn? Justice náà dẹ̀dà lé ní gbogbo owó ẹni ẹ fẹ́ ṣe autopsy eyín, ẹ fẹ́ ṣe autopsy ojú, ẹ fẹ́ ṣe autopsy ẹnu, ẹ kówó public, ẹ kó jẹ, ẹ kówó public, ẹ kó jẹ. Ẹ gbé template Spending lẹ fi bẹ̀rẹ̀. Template Spending òun lẹ fi gbẹ lẹ fi the when you people tẹ́tí tẹ́tí Múyìwá wo olè olè. Humpty Dumpty sat on a wall.
Humpty Dumpty sat on a wall. Emma, don't fall for the gimmick o. Gbogbo nǹkan tí Bukky ṣe irọ́ ni o. Gbogbo wọ́n kówó jẹ ni o. Wọ́n fẹ́ dàrú fún yín ni. Ẹ so wọ́n mú. Olè gidi ni wọ́n. Àwọn tí wọ́n ń pè ní olè. They have swindled the public. I told you people, Baba Mohbad have used the money to build house. Ó ti kọ́lé lẹ́kìtì. Ó ti fi owó, ó ti fi lọ fẹ́yàwó padà. Gbogbo owó yẹn wọ́n ná jẹ ni o. Ìmíì sì wà o. Tẹ́ bá wọ́ ìdí wọn dáadáa, ẹ rí díẹ̀ gbà padà o. Gbogbo autopsy, gbogbo nǹkan. Wasn't I the one that came to tell you people about Odumosu then? Sorry, my co-founders, we are going to start now. I'm not doing justice. I'm not doing justice for Mohbad. Mo kàn gbọ́ ni pé wọ́n ní ọmọ ilé eyín tí wọ́n eyín ọmọ tí wọ́n gbé eyín ẹ̀ sórí àtẹ tí tó jọ eyín sunsun, eyín brùnpà. Tákọ̀ dédé gbé ọyàn àrùn ọyàn síwájú. Wọ́n ní ó ní òun plan fún èmi pé kí wọ́n gbé èmi ìwọ ò níwèé, ìwọ eyín ìnàṣọ ò níwèé ní London tó wà yẹn, you are an ex-convict. Òun plan fún èmi, òun plan fún èmi. But Múyìwá, o ò bá ti try ẹ̀. Ìwọ tó yẹ pé àtijọ́ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, àwọn Lagata, àwọn ló sponsor bó ṣe àti Mossman, àwọn ló sanwó bó ṣe dé ibi tí wọ́n ti lọ ṣe rally. You most everything you refuse to bring out money, ẹ dẹ̀ ń kówó jẹ, ẹ dẹ̀ ń kówó jẹ. Nígbà tí ọmọ criminal ex-convict, ọmọ eléyín sunsun yẹn, nígbà tó ń pe orúkọ mi, you Múyìwá, did you attempt in any way to go and tell her pé stop, you were enjoying it, you and dirty Joe Frame? Mo wá gbọ́ pé bá Mohbad ó ń sọ pé òun ní frame ju Yomi lọ. Dóò mi ò gbà ti Yomi o, kò ń ṣe bírú Yomi sí Joe Frame. Yomi yìí better Joe Frame 1 million times. 1 million times. Yomi yìí better Joe Frame 1 million times. If they tell me choose, màá sì choose Yomi. Mi ò gbà ti Yomi o. Àwọn tí ò wá justice kankan. What is the only thing you people have come to do in this matter, you Joe Frame, is to go and swindle people, to manipulate the public. Is to swindle people, to manipulate the public. That's all you people have done. Tell me what Ẹ̀yin Brumpa, what she achieved in this justice for Mohbad, apart from kó máa pariwo, kó máa ṣépè fún Liam, kó máa ṣépè fún àwọn ọmọ bàbá Mohbad. Ṣé bàbá gidi kan á jókòó wá máa mú ọmọ, àwọn ọmọ tó dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, á máa mú wọn ṣépè? Wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mọ iyì ẹni. Eyín fọ́ mi lórí, eyín fọ́ wọn lóko, fọ́ wọn dànù. Eyín sunsun. Èmi ni wọ́n plan fún. Èmi Kúdí owó. Ẹ bá ti ṣe kẹ wá kọ̀dínú yọ. Elégùṣì kọ lẹ́tà sí ẹ, ó wá ń wá ẹni tó máa fi kọ́ lọ́rùn. Wasn't I the one that came out to say it then? Pé Odumosu kò try o, it's not in Nigeria, represent way back in February 2024. But because it's coming for me, wọ́n gbógun tì mí nínà àwọn olòṣì dédé yìí. Múyìwá inclusive. Odumosu yẹn lẹ wá ń gbógun sí lẹ́ni tóun náà wá ń drag yín. Ń tàn. Wasn't I the one that came out to say no? It can't be like this. Odumosu is not physically on ground in Nigeria. Why can't we do it this way? I think you can do it this way to make it better. Ẹ gbógun. Àti last year ni mo ti pe bossman, tí mo ní bossman, mo yọwọ́, mo yọ ẹsẹ̀. The same you people, Eyín Brumpa, that you are telling me to come and give you evidence. Didn't you say you are aware of Mohbad's wife doing DNA? Why didn't I say you should bring out the evidence? God, I don't have your time. I know you are a stark illiterate. I don't have your time. I don't have you people's time. I don't have your time.
You lie, you are a pathological liar. You have a problem. And I think that problem is nothing I can't help you. And nígbà tí mo ti rí pé àti wọ́ àti Joe Frame àti Muyiwa àti Guresi olè lẹ wá jà nínú justice for Mohbad. Owó onírú, owó oníyọ̀. Nígbà tẹ́tí ẹ̀ ti lè jí 6 million lórí platform mi, tẹ́tí ń sọ pé kí wọ́n filẹ̀ ìwọ ọmọ ilé yín sùnsùn yẹn. The only thing that I see you've achieved in this justice for Mohbad is to destroy justice for Mohbad. And I don't care. Who cares? I don't care. The father of the child choose to do it that way. That's his bloody business. Ìwọ Joe Frame, ò bá ti try ẹ̀. Kò try ẹ̀. Ìwọ àti Múyìwá, wàláì máa jẹ́ kí wọ́n gbàgbé ẹsẹ̀ wọn. Èmi Kúdí owó mo sọ. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sẹ́wọ̀n. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Mo ń wò yín ni o. Ẹ bá tiẹ̀ kọ́ try ẹ̀ lásán. Ẹ̀yin játijàti, ẹran ọ̀yà, ẹ̀yin olè, criminals. Criminals. Ọmọ yẹn ó ti di tissue sí ibi tó wà. You are still there looking for how to swindle the public. All those ones they are coming to tell you people, wọ́n tún fẹ́ dọ́gbọ́n sọ pé kẹ́ dá owó nǹkan míì ni o. Tí wọ́n ò bá ṣe toxicology àbí gbogbo òṣì tí wọ́n ní àwọn lọ ṣe tí wọ́n ṣe. Baba should go and present himself. Who is Baba? Joe Frame, oh, ọmọ ọdún mélòó ni ẹ́? You are just 56. You are just 4 years older than me. You are the same age with my immediate older brother. Damn! Mohbad ló jọ láì lọ́wọ́ mi. Mohbad ló jọ láì lọ́wọ́ mi. Kí ni ọmọ yẹn wà láì? Òun ni mo dúró tì tán náà. Mo stand fún ọmọ yẹn ni. Mo ti sọ fún bossman. Mo ní kó má bínú. Mo do 360 degree turn around. Last day of 2024. I'm no more going to put my mouth. If not that, mo gbọ́ pé ọmọ eléyín sunsun yẹn. Thank you, Sister Teniola. God bless you all the way. For seeing it and saying it as it is. God bless you. For standing up for me and saying it as it is. You are the only speaker that I can reckon with. All of you else, you are damn you all. Olórí burúkú yín, gbogbo yín side ọmọ eléyín sunsun yẹn nìna. Ó ti wá wọ́ ìdí gbogbo yín. Ẹ wá, ẹ wá, ilé bá yín tó. Fuck you all. Nonsense. Kó sì lọ. Kò bá bú yín, kò bá bá ti yín jẹ́, kò bá pa gbogbo yín. You una sabi. When she was doing it and I was saying it. Alábòsí ara yín. Ẹ bá tò ní nà. Many of you on this TikTok, ẹ kó sì dànù. Ẹ jẹ́ ń gbọ́ orúkọ mi ní ẹnu yín. Tó bá bí aláya gbogbo yín dá, ẹ jẹ́ ká lọ sékòó. Ká lọ fagbára wọn ra wa. Káyé yín bàjẹ́ sí mi lọ́wọ́ ní Nàìjíríà. Mo Joe Frame, try me. You kò ní dá fún ẹ Grace Bẹ́gù. Ìjọ́ wo ló ti rí mi kí n bẹ̀rí? Kò ní dá fún ìyá tó bí ẹ, ìwọ tó wà lẹ́yìn kìíní yẹn, Grace. Show your real face, ẹ̀yin olórí burúkú tálẹ́ka mania. Ẹ̀yin ọmọ kò ní èèyàn, ẹ̀yin ọmọ kò níran. Ẹ̀yin aṣièrè. Bring out your face. Ẹ jáde tì mí. Ṣebí mo lọ sékòó. Ẹ orí ariwo kọ́ ni music. I was in Nigeria, mo ń show location mi here and there. Wo ò bá bí yàrá ya Joe Frame dá. Kó try ẹ̀ kí nǹkan tí ẹ gbọ́ pé ó competition. Ẹ̀yin olòṣì, ẹ̀yin ọmọ tí ò níran, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́bí, ẹ̀yin ẹni tó jẹ́ pé wọ́n wá yín tì lórí map. Màá jẹ́ kí Joe Frame á disappear lórílẹ̀ àlàyé. Èmi ni mò ń sọ, mò ń sọ ni kí gbogbo yín gbọ́, kékulé kó gbọ́ kó sọ fún toko ni, kò ní dá fún yín, kò ní ragbá fún gbogbo yín pọ̀. Ẹ̀ ń ṣí èrè pọ̀. Àbí torí pé kí ọ̀nà normal, ibo lèmi àti Joe Frame fẹ́ ti pàdé? Mohbad ló ní star náà. Ibo lèmi àti ẹ ti fẹ́ pàdé lórílẹ̀ àlàyé if not for Mohbad?
Wàláì, ọmọ yẹn Joe Frame ó jọ láǹkọ púpọ̀. Bá tiẹ̀ tó ń tiẹ̀ gbọ̀ọ̀gbọ̀, má jẹ́ kó tiẹ̀ dọ́dọ̀ mi. Ṣé o mọ̀ pé mo sọ Joe Frame, mo ní torí eyín nàchọ ó máa máa jẹgba lọ́wọ́ mi ni. Torí bí eyín nàchọ ṣe tó mú ẹ kó máa ṣiṣẹ́ tó dẹ̀ bá justice for Mohbad jẹ́, ó máa máa jẹgba lọ́wọ́ mi ni. Wo kò bá tiẹ̀ dọ́dọ̀ mi kí ìwọ náà lọ competition, wàá wá rẹ̀ tó máa sùn sẹ́wọ̀n ní Nàìjíríà. Mo tún ń bọ̀ Nàìjíríà láìpẹ́, ẹ stay tuned. Ó bá bí aláya ẹ̀dá jẹ́ ìpàdé yín ní station. Kò ní dá fún yín pọ̀. Mú ìwà olórí gbèsè, olè, olè, àwọn olè, olè. All you people came to do in justice for Mohbad is to steal. Ẹ̀ ń ṣe threesome in this justice for Mohbad. Gbogbo owó tí wọ́n dá bàbá Mohbad fi ń ṣe threesome, ó ṣe threesome. Gùrẹ́sì ló sọ gbogbo ẹ̀ jáde. Gbogbo nǹkan tí Àyàmíyínká sọ is all true. Àwọn bossman gbogbo wọn ló ń try àti cover gbogbo kinní yẹn up ńgbà yẹn. Tí mo dákẹ́ tí mò ń wò yín, ẹ̀yin olòṣì, ẹ̀yin olòṣì, gbogbo ẹ̀ ló ṣe, gbogbo ẹ̀ bó ṣe ń dó wọn lóyún, ló ń bá wọn sùn, ló ń kówó owó tí wọ́n ní kó fi ṣe jọ́sọ̀ tí wọ́n fi ń ṣèranù. How can they account for the money? Oh, Oyinda saw very well. She stole the money with them. Wọ́n pín ní. Wọ́n pín ní. Ẹ dì wọ́n mú. Accountability. He who comes to equity must come with clean hand. That was exactly what she said. She said it. There are many audios stating clearly bó ṣe ń náwó, bó ṣe ń jáde, gbogbo nǹkan nípa owó go fraud me tí wọ́n ṣí òun ní kí wọ́n dì mú. Hold her. They are criminals. Everything I have told you, go and check all what I've said from the day I said, declared, ah, no, Odumosu is not physically on ground, not competent to do this thing because he's not physically on ground. Ọmọ ẹ̀ ló handle case. This is not a case, it's a landmark case. It's not, it's a prominent case. Kò ń ṣe case tí anybody lè ṣe. This same useless Muyiwa told me then pé Odumosu is a son. When I was saying it, kò ta létí wọn. When they said it, ó wá expect kò ta létí mi. Wàláì tàláì kò ní ra gbá fún yín. Ẹ̀yin olòṣì, olè, olè, ooh, criminals. Please, I'm not here for that today. I love you all. But trust me, the only reason why I've said something today is because I heard ọmọ tó eléyín sunsun yẹn, ó sọ pé òun sọ pé kí wọ́n lọ, bóyá kí wọ́n pè mí wá látẹ̀kọ́. Ṣe oògùn wọ́n ní lílo àfọ́jú olójú kan na their master. You can imagine. And you know the funniest part, that Muyiwa tó rí ẹ Humpty Dumpty yẹn, ó kàwé o. He claimed to me pé òun lecturer ní Unilag o. Then someone that is a dropout, an ex-convict, a dropout, no, nothing, is one giving advice even to Odumosu. I mean, I don't understand. I'm in shock. Oh, in fact, I'm having PTSD, post-traumatic stress disorder. In this case, I stopped talking to them because I realized that these people are just after money. Tell Baba Mohbad to go and do DNA. He's not ready to do it. That girl is not lying. That's a wife to Mohbad. They are all the same. Wife to Mohbad, Baba Mohbad, Mama Mohbad, all of them, they are criminals. Spending all of them. They are all of them. For imagine a man saying after the death of his child, that was when he started seeing frame. They know him. Oh, òun frame all over the world. Ẹ gbọ́rú ẹ̀rí. Kó má dàbí ìgbéraga. Kó má dàbí ìgbéraga. Ṣó yẹ kí n máa rán òun létí pé ńgbà tí àwa yìí tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ Mohbad, ẹnu bàbá Mohbad papò báyìí ni. Orí ẹ̀gbẹ́ bí orí ẹja, àfi sí ẹja panla before. Ló wá di ẹni tó wá ń gapá báyìí. Towards àwọn wo ná?
Then ọmọ ẹlẹ́nu ṣìtìmù yẹn, ọmọ ẹlẹ́nu tí eyín ẹ̀ dàbí kínní yẹn, ọmọ yẹn ó wá ń bú gbogbo èèyàn, ó ganu sí mi. Irú bàbá Mohbad wọ́n wà lọ bá lẹ́yìn, wọ́n sọ fún pé what ọmọ yìí ṣe yìí, ó máa da justice for Mohbad rú o. You people should tap o. They are saying that this thing, oh, what ọmọ yìí ṣe yìí, ó máa da justice for Mohbad rú o. What ọmọ yìí ṣe, ó máa da justice for wọn. Ní bàbá Mohbad ní òun ò care because ẹlẹ́nu sunsun, eléyín bí ẹnu kìíní, eléyín ẹ ti pa màálù lélẹ̀ tó bá pé Muslim nìyí, bí eyín náà ṣọ̀ṣẹ̀ rí nìyẹn. Ẹ lọ pa màálù lẹ́yìn, kẹ wá gbé yín ẹ̀ síta, ẹ rí pé bóyá ẹ ṣe rí nìyẹn. Nínú gbogbo speaker tó wà nílé ayé, òun ló burẹ́wà jù. Ọmọ gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi ṣọpọlọ, Ọlọ́run ti kó sí lẹ́yìn. Ó wá fi ọyàn, ó fi disturb mental thinking. As her brain is not reasoning well, how can you reason that someone like me, pé èmi just like you tó sọ pé o ní evidence tí wọ́n fi ṣe DNA, mi ò pé rí náà pé wá gbé evidence yẹn wá pé ẹ ti ṣe DNA, wọ́n ti ṣe DNA, that you have it that Liam kì í ṣe ọmọ Mohbad. Ṣé ọ̀kọ́kọ́ bí ẹ rí nuisance ẹ̀ ní kí wọ́n máa invite mi? Wo ò bá try ẹ̀, máa fi èmi náà á fi agbára hàn yín. Nàìjíríà ló dùn jù, ká gbogbo wa lọ ṣó kọlọ, kí Bukky kó jáde, ká lọ sékòó, kí gbogbo wa lọ sékòó. Bó bá ti land lẹ́kọ̀ọ́ báyìí, ìjọ tó bá ti land lẹ́kọ̀ọ́, òun lọ sẹ́wọ̀n. Mo lè promise ẹ nìyẹn. Tó bá bí ẹ dá, jẹ́ ká lọ sílé. Ṣèbí èmi ni mo lọ sékòó ẹ, tí mo ṣe ń dé ni mo fi hàn gbogbo yín. Wo bí ẹ dá, kó try ẹ, try it. Tí wọ́n bá ti fún ẹ níwèé, máa bọ̀ nílé. Gbogbo owó justice for Mohbad ó dà accountability. Òun àti Múyìwá, Mohbad, Joframe àti Gùrẹ́sì, àwọn ló náwó yẹn jẹ. Wọ́n ti ná owó jẹ, wọ́n ti ná owó jẹ, kò sówó. Owó tó tún kù, ọwọ́ Mohbad, bàbá Mohbad ló wà. Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad, mo ti sọ fún yín tẹ́lẹ̀, bọ́tẹ́ ṣe sọ pé tí yín di ni. Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad. Bukky ló mú Múyìwá wá. Bukky ló mú Múyìwá wá sí justice for Mohbad. Ó ti gbà yín. Mi ò dẹ̀ kí à ń pa àwọn speaker. A lot of you are terrible. A lot of you, you are terrible. Ẹ deserve ẹ. Àwa báyìí tá a mọwọ́, tá a mẹsẹ̀, tá a mean good, àwa ni victim. Àwa public pa àti Tẹ́ni, Sister Tẹ́ni, thank you. God will honor you. God in his infinite mercy will honor you. God will stand for you anywhere you go. Ọlọ́run á dúró fún yín because you are the only speaker that is truthful. Gbogbo àwọn tó kọ, alábòsí ni wọ́n, alábòsí, alábòmọ́ra, especially the ones on TikTok. Ẹ̀yin two-faced hypocrites. Mohbad, Ọlọ́run á fọ̀run kẹ́ ẹ. O ò ní bàbá, o ò ní ìyá, especially bàbá. O lè ní gbogbo wọn, o ò ní ẹbí, o ò lára, o ò fi nǹkan kan lẹ̀. Ọlọ́run á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Mo ti yọ̀ǹda ọ̀rọ̀ Mohbad, mo ti yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Mi ò tó bá bí ẹ̀dá jó frame advice tí wọ́n fún ẹ yẹn, jọ nítorí Ọlọ́run, bá mi gbọ́ ìwà àti mú ìwà tí wọ́n bá bí yín dá. Ẹ̀yin olè, ẹ̀yin tó yẹ pé à ń wá, tí n bá mọ, tí n bá sọ fún yín plans tó wà nílẹ̀ fún yín, tí n bá sọ fún yín, mo bá yín tibẹ̀. Please come up. I want to do business. I'm sorry, the reason why I went to Nigeria. I'm sorry, guys. I needed to just drop that for you people. Eh? You people, it's time for business.
Ẹ jọ̀ọ́, TikTokers, they are going to excuse me. I can't deal with all these people. They are thieves. Wọ́n ti gbá yín. They are thieves. But when we were saying it then, when I was saying it, many of you were abusing me. Nǹkan tó ṣe dá pé ẹ̀yin tí wọ́n kówó yín jẹ, nǹkan tó dá fún yín nìyẹn. Àlá ẹ sunkún látẹ̀ní dọ́là, ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò. Nǹkan tó dá fún yín nìyẹn, torí alábòsí ni yín. Alábòsí òun ni many of you speaker, or all of you aside Tenny, Sister Tenny Omologo. God bless you, darling sister. I appreciate you. Ọlọ́run á jà fún yín. Ọlọ́run á dúró tì yín níbikíbi tẹ́ bá wà. Ọlọ́run á ṣe yín dáadáa. God bless you. You are the only truthful speaker. Ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò ó. Ti lọ, ó ti gbá yín. Ẹ̀yin náà aṣọ ti gbá yín, ẹ pẹ̀lẹ́ tì yín. Mi ò dẹ̀ pity yín. Many of you alábòsí ni yín. Alábòsí ni yín. Nǹkan tó dáa fún yín ni wọ́n ti ṣe fún yín yẹn. Sọ pé ó ti lọ. Kó ṣì lọ. Please let me bring up my people. Ah, I want to do my chat. Bossman, I will come back for you people's talk. I want to do what I'm here for. Please, Bossman, I love you, darling Bossman.
Yèyé Kúdí ó ti lọ báwo?
Eh?
Kò lọ o.
Ah, jọ̀ọ́, mo fẹ́ ṣe nǹkan mi ni mo wá ṣe lénìí.
Kò lọ kankan.
Yeah, Mojísọ́lá ọkọ mi, my darling sister, you actually won there.
Yèyé.
I did, but they didn't listen. They were abusing me. They would do chat for me, abuse me more. Like all the speakers, they were against me. So do not pity them one bit. Ẹ sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ti jẹ yín, ó jẹ yín nìyẹn. Tèmi ni pé don't come near me. Joe Frame, tó bá bí ẹ dá, try it. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹsẹ̀ wọn. Owó kékeré tó kù lọ́wọ́ yẹn máa tún jẹ́ kó ná. Èmi ń rẹ́kẹ́ ẹni, mo kàn rọra dákẹ́, mò ń wò ni. Try me. Try me. Try me. Mo ń padà bọ̀ lẹ́kọ̀ọ́ aláìpẹ́. Wọ́n bá bí gbogbo yín dá. Wọ́n bá bí yàrá ìyá ẹ̀dá. Joe Frame, try me. Màá sọ fún ẹ pé kápẹ́ńtà tí wọ́n mú wá nígbà tẹnu ẹ̀ papò tó wá ń sọ fún wa pé báwo ni tiwa ṣe jẹ́, màá júwèé bí fún un pé ọ̀gá pass ọ̀gá, connection pass connection. Ní dá fún gbogbo yín pọ̀ ṣìrì.
Yèyé. I was telling people that, do you know when Yeye Kudi has been talking about all those things? All of you believe because Yeye Kudi sọ. Ẹ máa tún ṣe show tẹ máa bú Yeye Kudi.
Yeah, wọ́n bú mi dáadáa.
Tẹ máa bú Yeye Kudi. And since you guys could abuse Yeye Kudi, what do you expect Bossman to come and say?
Exactly. Bossman. Bossman.
Èyí jẹ́ pé lórí ọ̀rọ̀ spending àti Westo. Wọ́n dẹ̀ pa irọ́ yẹn báyìí, all gang up and all sort of.
Hey. Ah ah.
They use the host, they use everything for 1.5 years.
Very terrible people. You're welcome. Like this thing, I'm sorry. Very terrible people. I'm going to attend to CEOs now. Very terrible people. Dear ones, wàhálà, ẹ má pity wọn. Tenny Omologo, my sister, Iba, I respect you because I see you are the only truthful person out of all these speakers. Òótọ́ ọ̀rọ̀ tá bá sọ, a máa kú níjọ́ kan. Bá a sọ, a máa kú níjọ́ kan. I have been shouting all these things. Tí gbogbo yín wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe bí alábòsí. Majority of these speakers, they are alábòsí. I remember one came out one day, I was saying, ìwọ Kúdí yẹn. Ìwọ Kúdí yẹn, ṣó mọ̀ pé mo mọ̀ ẹ́? Ìwọ ọ̀kan àlejò. Òun lẹ̀ ń pè ní ẹ̀mí ìmọ̀rúkọ ẹ̀mí tí ẹ fẹ́ máa porúkọ. Tó ń bú mi because mo dúró, mo sọ àwọn òótọ́ yìí. Mo sọ àwọn òótọ́. The disrespect I got from many of you speakers, wo ò bá gbé yín ṣánlẹ̀, ẹ sọ pé ó ti lọ. The only painful part is that a lot of people that follow you people, ẹ ti jẹ́ kí wọ́n forí, wọ́n ti sẹ́rí mọ́, ẹ ti jẹ́ káwọn eyín nàṣọ kó gbá àwọn people yìí. Nígbà tí wọ́n wá gbá mi, Tí àwọn spending, I came out, shouted. Many of you, you went and was taking side with Westo. Ẹ̀bẹ̀ ṣe ń bú mi ní Gùrẹ́sì ń wá platform yín tẹ̀ ń bú mi. That was the template. When people refuse accountability, accountability. They came to raise 6 million on my platform. They needed only 2 million. You all said no. Owó public ní kí wọ́n ná jẹ. This one too is owó public now. Joe bá Joe frame, Joe gbogbo ẹ̀ ti ná jẹ now. Ẹ kó sì lọ. Ẹ kó sì lọ. Ẹ má pariwo sí wa létí. Ẹ kó sì lọ. The only speaker that is truthful and has stood the test of time is Tenny Omologo. And I give it to her. All of you else, you are fake hypocrites. Hypocrites. Ẹ dẹ̀ tí rí nǹkan kan. Ṣebí wọ́n ti sọ yín ní dáwó kú, ẹ máa dáwó kú ni. Ẹ máa dáwó tẹ́, ẹ máa dáwó ṣẹ̀sín. Bí wọ́n bá bí ìwọ dá, headmaster mú ìwà. Come for me. Wo, mo ń retí ẹ. Màá fi ẹ́ ìwọ gangan ò tí ì níwèé, but I will make sure I use you as a scapegoat because already nǹkan tó ń bá eyín nàṣọ fà ó ń bá fà níbi tó wà. She's dealing with a lot. So I understand pé ẹni tó ti ayé ẹ̀ ti ta bí gúgúrú tó ń wẹ́ ẹni kúnra ni. But ìwọ mú ìwà wà máa sọ pé òun mọ Ọlọ́run. You are far from God. You are a criminal. You are far from God. You all swindled the public. Used the case, a vulnerable case like that of a sensitive case like that of Mohbad. Ẹ fi wá gbá àwọn innocent owó onírú owó oníyọ̀. Some people are in Libya tó dáwó. Some people in Libya wọ́n dá owó sínú ọ̀rọ̀ ẹ dẹ̀ kówó àwọn public jẹ. And you expect me to still roll with you people in the mud? God forbid. Ẹ̀yin nàchọ hold out with you, the public. Bó jẹ́ èpè ni, bó jẹ́ àdúrà ni, olùkọ́nú ẹ̀ṣà ẹ̀yin tẹ́ dá owó. Àmọ́ mo dẹ̀ sọ fún ẹ, Joe Frame, Mohbad is coming for you. Mohbad is coming for you, Joe Frame. Mohbad is coming for you, Joe Frame. Mohbad is coming for you because you are the ringleader of how justice for Mohbad went down the drain. Mohbad is coming for you, Joe Frame. He is.
You could, I was telling people that the main reason why
My sweetheart, my sweetheart, bossman, I promise you tomorrow. Let's do this tomorrow. I promise you, I will do. I need to do what I went to Nigeria for. This is business. I just said I should say, talk for 10, 15 minutes. I need to do the business time I came for, please. Because I know if, okay.
Just give me 2 minutes. How long do you stay in Nigeria, Yekudi?
I stayed 2 weeks and 2 days.
Ẹ bá mo ń fẹ́ jọ́ kan sọ fún ẹyin náà aṣọ kó kọ̀ wá for 30 minutes. Kó kọ̀ ó láàdì sí Múrítàlá.
Mo mọ àwọn, mo ń sọ fún ẹ pé wọ́n máa gbé ni, kò tó bẹ́ẹ̀.
Kó kọ̀ láàdì sí Múrítàlá 30 minutes.
Bẹ́ẹ̀ ṣe dẹ́kọ̀ọ́ àti airport ni mo ti ń ṣe live, tí mo ti ń ṣe fídíò. Èmi ò mi ò need àti hide because ẹni tó bá wẹ kọ̀ǹkọ̀ tọ́wọ́ ẹ̀ bá mọ́, kò sí nǹkan kan. You fear for nothing. Kò dẹ̀ mo need àti máa fọ́. I don't go around with that no officer. I move with officer. Everybody knows that. Because mo mọ́ra mi. I'm also a celebrity. Ah, lápò ara tèmi, ọkọ mi ò dẹ̀ fọ̀rọ̀ mi ṣeré. Kò lè jẹ́ kí wọ́n wá ṣe mí léṣe nítorí ọ̀rọ̀ justice for Mohbad. So I'm always with officers. But I promise you one thing. Even if Joe Frame knows now. Ìjọ́ tí mo ní kó lọ gbé wá. Ṣé bí mo ní rán wọn pẹ̀lú officer kó lọ gbé wá ni? Màá make sure pé kó tó o sùn sí ẹ̀wọ̀n fún 4 days. Wàláì.
4 days báwo, Yèyé Kudi?
No, 4 days màá kàn jẹ́ kó wà ńbẹ̀ ni. Èmi ni tí gbogbo yín bá tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀, ẹ̀ ń plan fún èmi. Èyí nàṣọ ẹlẹ́nu súnsun yẹn, ó ní kó lọ máa that you should go and you should bring me from Nigeria. Ṣé àìṣe fògùn sẹ́nu ni àbí ẹ̀ ń tiẹ̀ orí yín tiẹ̀ ń dàrú ni? Are you people okay? You Put jazz for mouth. You are planning evil for me because I single-handedly with my people, Bossman and Co, that we want to help you find justice for your child. Then you people are planning for me. Kò ní ra gbá fún ẹjọ́ frame. Èpè tó gbà yẹn, ó gbà nítorí eyín nàchọ ni. Mo dẹ̀ ti sọ ìgbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀, ìwọ àti eyín nàṣọ, ìwọ máa fi ṣèyàwó karùn-ún ni. Because kò sí ẹni tó lè bá tò ìkan náà nìyí. You are as wicked, Joe Frame, as Eyinacho. You are the most irresponsible, wicked, only criminal history can give to us in Nigeria. You are the I've never seen somebody like you before all my life. God knows. I've sat down. I've thought about your matter. You are a criminal. Bí ojú ẹ ṣe rí yẹn, bẹ́ẹ̀ lọ́kàn ẹ ṣe rí. Olè ní ẹ́, Joe Frame. Olè gbàngbà ní ẹ́, ìwọ àti Muyiwa headmaster. And that one says that he's a pastor, abi he's a born again. You are a fake born again. And you know you are not related to Baba Mohbad. Baba Mohbad's, why am I calling Baba Mohbad? You are not Baba, you are not Mohbad's father. You are a wicked man. You are not Mohbad's father, Joe Frame. A wicked man. Ẹni ègbé, ẹni èṣù.
Ẹ mọ kọ́kọ́ ṣe ni ẹ̀wọ̀n tí àìtọ́ lọ ṣe DNA fún Mohbad ní around March, February.
Yeah.
They did two DNAs, only for them to do accountability, and they claim that they did the DNA abroad.
Liars.
Just to cover up, we have to take off funds. When you think this thing, I'm even calling you now, but you said that we are going to continue this thing tomorrow, right?
That's a lie. Yeah, tomorrow, please. I have to do this business now. That's why one of the reasons I went to Nigeria. I'm so sorry. I shouldn't have. I don't know. I just didn't know. I wasn't ready to say anything today until tomorrow. But unfortunately, I just said a little and I got myself, I have to do this.
We get here to tomorrow. We get here to tomorrow.
Please, by the grace of God, Bossman, please, let's leave it to tomorrow.
We get here.
Please, please, I beg you, my darling. Please, ẹ jẹ́ á fi lẹ̀ dọ̀la. Because when I heard that, as Tenny Omologo stuff was sent to me, I was in shock. Mo ní, Sister Tenny, God bless you. Ọlọ́run á gbèjà yín. Ọlọ́run á gbèjà yín. Mi ò mọ̀ pé wọ́n plan nǹkan tó tó yẹn fún mi. And you know this is the gods for me. It's the gods for me that they are planning evil towards me. You understand? And that's irresponsible Baba Mohbad. Olè Baba Mohbad. Fake Baba Mohbad. The original Baba Mohbad. Mi ò rò pé kó lọ ṣe DNA Baba Mohbad àti Mohbad. Òun kọ́ ló bí Mohbad. Torí o ò lè bí ọmọ yẹn kó jẹ́ pé owó nìkan ló máa máa wá kiri. Olè criminals.
Yeah. What is going on right now is the real Baba Mohbad is exactly what he is. Even Baba Mohbad here win global case here, the properties and everything. This is the real. This is the Sherry. When you are in your lowest level, property. I mean, poverty will humble you.
I'm trying to on my this thing.
But once you gain everything, you have money and all stuff like that, you will see that the real character of yours. It will show. It will show. It will start coming out. And this is the real Baba Mohbad that people have been. That's the real picture. Very pride and very prideful person that he is.
Yeah. Ó tún proud lórí òfo òkejì ọjà. Ó tún proud.
Ẹ ṣáà máa jẹ o, nǹkan tí bàbá Mohbad bá mọ lẹ́yìn àwọn frame tẹ kó sílẹ̀ yẹn, ó sì wàá kó o, ó máa fi ṣe kí ni àwọn frame lẹ́yìn bẹ́ẹ̀.
A frame wo? Ṣe bóun àti Yomi ló ń sọ pé òun famous ju Yomi. Mi ò rírú ẹ̀ rí. Ẹni tó tálíkà tó ní òun famous. Tálíkà tó jẹ́ pàwa la gbé sórí ayé tá ní pé kí wọ́n máa ká máa bẹ̀bẹ̀ fún àwọn èèyàn pé kó help ẹ̀. Tálákà máa ní à. Nonsense man. Asúniṣọlọ. Please go ahead. Now I was in Nigeria. Bossman, I will talk to, we will do this tomorrow, please. I was in Nigeria and we went to I signed, I went to check on this project that I've come to introduce to you people. Do you understand? And please, I had to go to Nigeria. Many of our projects, I was there to check. I'm so sorry to the co-founders of I am so sorry that I distracted myself, and this is what I've brought them to come talk about to us. For those of us that want to buy land and farm on it and ask questions, this is the time. I've wasted a lot of time, without me doing the right thing. I'm so sorry. Yeah. So please introduce yourself. This is Mr. Ife. They were at my place. They came to see me. They took care of me in Nigeria. I went to see the place they're going to talk about now. Many things happened, but let them introduce everything to you people and let them talk about it. Okay, and if you have questions, kindly go ahead and ask the question. I'm so sorry I started so late. Oh yeah, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ má bínú sí mi.
Okay, ma. All right. I know, you just have to talk about it and. So, mo sure pé bẹ́ẹ̀ ṣe sí sọ̀rọ̀ ẹ̀sìn ọkàn yín máa tún ti fúyẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọkàn mi fúyẹ́ díẹ̀.
Yeah. All right. So my name is Olushola. A lot of people here will already know us, and my co-founder is also here, Mr. Ifeolu Aladiji. We are the directors of Landnest Homes and Properties, and a lot of people have been investing with us, good property locations and good investment opportunities. And I think last week, last Saturday, we also did an allocation of one of our properties, which was amazing. A lot of people were so happy. I think we sent the video to you. She has also posted it, where a lot of people got their document, got their land in a very good location. A location that is buy and build. A lot of people that came for the allocation were very happy. And that's one thing that we are known for as Landnest Homes and Properties, that we are giving people the opportunities to buy land that is viable, that they can have rest of mind on, they can have peace on, and they can fall back on. And there has been testimonies upon testimonies, and people have been happy, people have been really praise of the company. And of course, we have gone further, not to waste much of our time. We have gone further to also bring an opportunity where, most of the properties that we've been selling, they are properties that are very close to development, some that you'll be able to develop within 2-3 years, some that you'll be able to flip, resell in the next 2-3 years. But this one, we have gone further to even do a whole lot better work, where it's not only for you to just own land and just keep it there and you are waiting. This one, you can start earning some kind of good money on it. Do you understand? And this is not something we just came out of the blue. We've tried it, severally on a small scale, and now we want to bring an opportunity to people. Right now in Nigeria, there is a whole lot of problem with food. Food insecurity is so much, and we all know how high the cost of food is in the market right now. And the question is, how can one also be a part of solving one, the problem of food insecurity in Nigeria, and two, to also be a part of those making money in the food industry and all those things. So we now thought it best that, okay, we can bring in agro real estate investments where you own real estate and you also earn money on the real estate. So it's two investment opportunity. You get to own the land that is already appreciating, and you get to also earn money while the land is also appreciating. And it's not just any land, it's an affordable land. Of course, we will have gone and do it in some of our estates, but most of our estates, people are already developing. Things are already happening. It's not good for farming. So we have to bring another location that is not also very far, but we want to make it as affordable as possible so that you'll be able to buy, so that you are able to buy as much as possible.
Yes.
Because one thing about farming is about how vast the land is, as much as you can buy, so that you'll be able to earn good returns on it. So today we will talk a lot about The offers, the opportunities, how you can be a part of it. You can also farm, you can make money from anywhere you
I'm on YouTube too, please. Sorry, I'm just saying I'm on YouTube now. Sorry, it took me. I just on the YouTube. I'm so sorry. I forgot about YouTube. I'm so sorry.
are.
Go ahead.
Yeah, so from anywhere you are, you don't necessarily have to be physically involved or dip your hand in the ground, in the soil.
Prince Adeniyi.
You can also be making money from farming. Because right now, farmers are making money. But the ones that are doing it the right way, those are the ones that are making the money. You understand? So we have found seamless processes where people can invest and make money and also be a partaker of the money. Do you understand? So this is what we are going to be talking about today.
Yeah.
The opportunities we have, the sizes, and how you can also invest in the farm. Do you understand? So it's a very wonderful opportunity. You should not miss it at all. Because one of the challenges of people is I understand that a lot of Nigerians wants to be involved in farming. And the problem has always been who to trust, the managers, the people that will farm for you, people can't be trusted, a lot of problems are here and there, and you don't have the luxury of time.
Thank you, Prince Adeniyi. Chairman.
You might not have the luxury of time to manage the farm yourself. Because the real essence of it is, you have to make it work. You can't put in money and not get back your money. So it's always been a challenge for a lot of Nigerians.
That's right.
It's not like, because we actually did our survey. We worked on people, move around and asked people questions, and a lot of Nigerians just are interested in farming, but the challenges are very, they don't have the time, they don't have people who can do it for them, and they don't know who to trust with their money to help them go about it.
Amen. Amen, Chairman. Thank
So we are coming with that opportunity for you, where from wherever you are, even with the limited time that you have, you just can make your money work for you. Your money can make more money for you. And this is you owning the land and owning a farm. You own the land and you own the farm. This is not about leasing land to farm. You own the land. The land is appreciating itself. And you are making money on the farm. So we'll talk to you about the processes, the duration, the planting season, the kind of plantation we are doing, how you can be a part, the expected return on investment, the worst possible return, and the most probable results that you get, or returns on investments you get, and the process we want to put in place to make sure your investments is safe and is secured. So I'll leave it to Mr. Ife to also hint everybody a little bit about it.
Okay, before we go into that, foremost, I would like to thank everybody. In fact, we had so many turn up. You know, many people bought the land. The discounts we had, 10% discount we had, sales we had for my birthday that was given to me by Landnest. Thank you so much, Landnest. And in fact, acres of land, everything, you people turned up so well that they told me, everybody, I mean, many people. So, unfortunately, the offer has ended. On the 4th of April, it ended. So now, this unveiling of this is for you to own a land and also invest by farming on it. You are not the one that will be doing the farming. They will be the one to do it for you. The only question I would expect you to ask is, I'm just saying, is what kind of crop? You know, it depends on the area where these are. Because there were some places I went to whilst in Nigeria, with them, and I've been able to, you know, I have insights into where, and so you should be interested in that. Whilst your land is appreciating, also you are farming on that land. You won't be the one doing it yourself. They will be the one doing it, and the returns yearly, annually, they will tell you. So you are gaining two things: land appreciation and also farming, and you are on the receiving side, if it makes sense from what I'm saying. So please go ahead, Mr. Ife.
All right, thank you, Yeye Kudi. I must say you look stunning today as usual.
Thank you.
You can never be caught on fresh, Yeye.
Thank you.
Well done, ma. Well done, ma.
Thank you.
All right, Mr. Shola has said a lot about the project, but the reason we are coming live today is to further enlighten all Yeye Kudi's lovers all over the world about this project and the reason why you should be part of it. You know, When anybody hears about farmland, the impression is always that probably the land cannot appreciate in 10 years' time, the land is far and all of that. And as a matter of fact, we've been on this assignment for months now. We've given room for the process that we call due diligence. We've done a whole lot of underground work because we are particular about the results this is going to bring. And we wouldn't come here to come and make mouth, give empty promises, give fake promises. We are bringing in place a process that is going to work, right? Now, we have made sure that buying this land alone, the land is definitely going to appreciate. I mean, the moment you buy it, it starts appreciating. Now, you have the opportunity to also earn passive income on it by farming. We know that a lot of questions is going to come up, like, how do I get to farm on it? Do I need to send my brother? Do I need to send my sister? No, you don't need to stress yourself.
Oh, okay, can I quickly say, let me interject you there. Sorry. For many of you that are asking questions, please wait. They are just doing an intro right now. I can tell you, many people that know me on Facebook, on YouTube, and those ones that are on probably on TikTok too, the Landnest have been with them, and their influencer have been an influencer for them for the past 2 years. Am I correct? So Landnest have been in existence, and if you know me, you will go on my page, you will see a lot of things we've done together, and people that know me have patronized us.
Yes, ma'am. Yes, ma'am.
So we don't have trust issues. So hold on, calm down. The questions, I can see many people asking, what's the name of your company? They are Landnest Homes and Properties. Secondly, regarding the locations and where the sites are, they will tell you everything, and the prices they will tell you.
Talk about everything.
They are just trying to give you introduction of what is coming next farm, what is coming for you, the city, you know, you understand. So listen and calm down. You will hear, you can then ask questions if they do not address what you are asking now.
All right, we are going to actually have a session to welcome your questions and provide a detailed answer to your question. So just spare us a few minutes to quickly talk about the project. So we know that questions like how do I get to farm on it, or able to you in all the seasons involved in the farming. That is how we want to do it. We've prepared it, and that is why it has taken us time to be launching this, because we believe so much in the process, and because we are result oriented, that is why we are not rushing it. But then we are launching this project by the grace of God. By the time you buy the land, we start farming on it for you. Wherever you are in the whole world, you get to see how the crop is doing. You get to see the farmland. You get to see everything. Like, plans are already in place. They are already in place. And like I said initially, this is not a land you buy and it will not appreciate in the next 10 years. What do I mean by that? We all know that either land is going to appreciate or not. There are a lot of factors that determine it, right? For a land that is going to be appreciated, it has to be close to landmarks. There needs to be development around it and all of that. So we are carefully, as professionals of yours, that myself and my co-founder, we are carefully taking our time to source for this land, to source for these products, and we are bringing it to you to invest in it, invest in the farming process, and then when it is time, you earn a good return on the investment. That means that you are making your money to work for you, right? The money is not just sitting in your account balance. You are making the money to work for you, even without being involved. But then we are going to make the process open to everyone to enhance accountability. So because of our time, because I overheard Yeye Kudi saying she wants to leave by 3:30, we are going to be talking about the location of these products, how we intend to farm on this for you, the prices, the plot sizes we have available, the potential returns on investment, how long you have to wait, the documents you are going to get, how we intend to go about the planting ceremony. And of course, we as a company, we want you to know that We are collaborating with professionals. We are collaborating with professional farmers so as to make sure that this project is a success. That means that we are not leaning on our own understanding alone. Do you get it? That is how intentional we are about this project. We are collaborating with stakeholders. We are collaborating with professionals to bring it to life. And what we can tell you right now is, once it drops, because by the grace of God, it is dropping next week. And like I said, everybody is going to see the process, regardless of your location, regardless of where you are. We are going to make sure that every process involved are well documented for you all to see, right? To see. So thank you once again. So I will also leave the floor for Mr. Olushola to talk about the next thing. Thank you, thank you, thank you.
All right, so what we are planting is we are planting cassava majorly. And the reason why it is cassava is because of a lot of factors. We have done research and look at the best possible crop that we can do. And because of the volume of what we are planting, because of the volume, I know that a lot of people say, why not corn? Why not maize? Why not this? Why not that? All right, because of the present climate in Nigeria, how it is unstable and everything, and experts that we've consulted, they've given us that clear-cut understanding that cassava has over the years been able to stand the test of any kind of weather, and it can yield through drought, low water, whatever situation. Do you understand? I can see somebody saying best crop. Of course, cassava is the best crop. And right now, even talking about how good and how strong cassava can be, how it can stand the test of time and harsh weather and whatever, and it can stand the test of drought. That one aside, the fact is right now, the rate of demand of cassava has increased sporadically in Nigeria. In fact, it is still not what we are producing in Nigeria is still not even yet enough as compared to what we really need in the country. And that's because cassava has proven to give, several other byproducts apart from the gari and the usual thing that we take from cassava. It provides ethanol, a lot of other things that is being used for. I don't want to take much time because I'm not actually an expert of the byproduct, but I know how these things work. Okay, all right. So we are planting cassava majorly because of the high demand in the market, because of the fact that it can stand weather, it can withstand weather and storm. So it is a sure way of making money in farming. Do you understand? So we are also just joining that food market, and we want you also to be a partaker of it. So that's why we are planting cassava. So you can be rest assured that cassava is going to do well. It's not going to be too much affected by weather or the climate condition and all those things. So cassava is what we are planting majorly. Yes, fufu, starch, gari, everything, flour, ethanol. Yes, you are very correct. So those are the things that give us an informed decision to stay on cassava. So cassava is what we are planting majorly. We are working hand in hand with an expert who is also going to collaborate to bring in other experts. We are going to be working with IITA to come and do soil tests.
I hope you people are listening. No, sorry, just sorry.
Yes, to come and do the soil test, to come and give us, they are supplying us the seedling that we are using.
Listen, no.
We are bringing in people to work hand in hand with us to make sure that project is successful, such that, and then for the markets, once that place is, once the crop is cultivated and is ready for sales, we've already partnered with some processing companies, some companies that use the byproducts and everything of cassava, so that they are ready to buy from us. So it is already assured that sales of whatever we are producing from the farm is already on ground, it is sorted, it is settled. And that's why it is taking us time to bring it to you guys as an investment opportunity, because we took our time to do all the necessary things. We dot our I's and we cross our T's to make sure that your investment is safe. So now for the land sizes we have, we also want to make sure that it's as seamless as possible, such that you can gazette your inputs and your what you are expecting in returns based on what we all understand, and that's plot sizes. Do you understand? So because normally farmers understand hectares. That's what farmers work with. They work with hectares, they work with hectares. So, but then with that, so when you get an what you'll be farming. And we encourage that anybody who will do this, you should go for an acre and more.
Sorry, network. Eh? So
Why?
This is for potential Yeye Kudi buyers.
Because the
This is for Yeye Kudi buyers.
yes.
When you buy 1 acre, you get an extra plot.
yes,
Continue, sorry.
yes. So you get an extra plot to make it, 3,500 square meters. So that will give you more avenue to make more money. And so I'll be giving you a breakdown of the costs of the farming, the cost of the land, what you will expect in returns, and what you should.
What happened?
Can you hear me?
What? Okay, go ahead.
Okay.
Oh, sorry, I think a call came in for him.
Okay.
Can you hear me now?
Yeah, we can hear you now. Please go ahead.
All right, good. Okay, so
Alima Home, what happened that you're saying please? I don't get it. I'm just saying, yeah, please, what happened? Tell me, my sweetheart. Oh yeah, go ahead, please.
for 500 square meter, there's 500 square meter, there's 1,500 square meter, and there's 3,000 square meter plus extra 500, making 3,500 square meter.
Are you? Hmm.
Do you understand? So, and the price for 500 square meter is very, that is a plot. A plot is going for 600,000 naira. Do you understand? So, and the initial deposit is 150,000 naira.
Yeah.
That is, you don't have to necessarily pay the entire money for the land till you start farming.
Okay.
The entire price of a plot is 600,000. You can deposit 150K, that is 150,000 naira, to log in into owning the land.
Okay.
And all you need to do is to make sure that you have paid at least 50% of the entire land price. Then you can subscribe for farming on the land. So you don't actually need to finish payment of the entire land before you start farming. So I'll still come back to tell you the cost of farming. Do you understand? We've already subdivided it.
Alima, don't worry.
And of course, once it is ready, once the product is launched, there will be a concise information document that will be sent to you so that you can also go through it.
Don't worry. Don't worry about those people. Onídọ̀tí ni wọ́n.
But this is just a brief information that you can just hold on to. Then for 1,500 square meter, for an acre, the price is
Don't worry. They will mention the location. Don't worry. Sorry, go ahead.
okay. So the location, let me go back.
All those things, you will get it, Jide.
I was saying that before,
Don't worry. Sorry, go ahead.
The location is in Ibadan, Ido area of Ibadan.
Don't worry, Alima.
Why? Ido area has a very fertile land, and most of the farm that is there are cassava. It's cassava plantation that is there. Why? Because that place is good for cassava. The sand is loamy and it is good for cassava plantation. And number two, over the years in Ibadan, that area has been supplying, has been mass producing cassava that is feeding the nation.
Thank you. Where are they go?
And it is very close. The location we are talking about is also very close to the market. It's very close to the two markets. So that means it is also very close. Now, and one thing you consider when you are farming is nearness to market. So that place is very close. I think it's just about 20 minutes, 25 minutes drive to the market. So it is in good proximity with the market. So that is why we chose that area. All right. So for an acre, which is five plots, when you buy five plots, you get one free, making it when you buy six plots, you get one free, making it 3,500. So that's 3,000 square meters.
Okay, so when you buy 1 acre, you get one free, right?
You get extra one plot free. Yes.
Wow, that is 6, 7 plots.
Yes, making it seven plots. Making it seven plots.
Thank God.
And when that extra plot, you are not paying also, the cost of farming is also free on that extra one plot.
Somebody is asking, we don't have issues with the Fulanis. Sorry to ask.
Yes. So yeah, that's a good question also. We have also put that into consideration. We have already collaborated with the local farmers, local hunters. We've worked with the violence in that community, the local authorities, of course, to make sure that that place is safe. We are building watchtowers at every corners of the farm. Work is already going on about it.
Updates about it will be sent to everybody, part time. There will be watchtowers that is going to be guarding the place. We've already worked with even the Amotekums. We are working with them to make sure that place is safe and it is secured from Fulani Wala and everything. So, and that is on us. That is for us to do. That is our own back-end work. So, and that's why you don't have issue.
No, no.
You don't have issue.
So 600K 5 times 5 is 3 million. No. Yeah, but if you are buying six plots, which is 1 acre, that's where you can get one free.
6 months.
So it's 3.6 million, Abi? Not 3 million. Chairman, sir. It's 3 point, it's times 6, you want to say. That's when you will get a plot free. It's 3.6, not times 5. I don't know if that's what you mean, Chairman. Go ahead.
Can I just quickly hear that area because I'm a little bit confused?
Okay.
Okay, thank you, gentlemen, for your insight. You don't need to advertise as long as K Money's court is involved. I'm in already. I don't need all your story anymore.
Thank you.
Now the question now is, 1 acre is six plots of land.
Yes.
Okay, 1 acre is six plots of land.
Yes.
And often than not, a six plot of land is 3,600 square meter.
Yeah.
That's a standard six plot of land. So are you saying that 1 acre is six plots, then you will now add extra one to make it seven plots? Or I need to clear area for
Yes. Yes, you are right then. You will buy six plots of land, yeah, at 600,000 per plot. Hey, so now they are going to give free one plot, making it seven plots, but you will be paying for six plots. Are you making sense?
3.6.
Yes.
So that's six times six, that's 3.6.
Exactly.
Okay. So but your own one plot, you are cutting it to be 500 square meter. Is that not true?
Yes.
Is that not small?
That's how we do it. Oh. Bá ṣe
One plot now 630 now, 630 square meter.
ń ṣe nìyẹn o. Oh yes.
It's okay, it's fine because now another question now is so it's like you having an housing estate where you have your land and you build your house.
Yes.
Okay. But this time around, you have your land, but it's for farming. You farm on it. So you will now have a title for that your own plot?
Exactly.
Will you have a title for that your own plot, whether one plot, whether six plot? Do you have a title like maybe a global C of O or a personal C of O to your name on that land estate?
Oh yeah.
I understand the concept, very beautiful concept.
Oh yeah.
But so do you now have a title to that portion that you have bought inside the estate?
Okay. Okay. Oh yeah, they will answer you now.
That's all.
Huh?
Okay, so thank you for that, Chima. I want to believe the explanation about the 1 acre, you've gotten clarification about that. And the extra one plot that is coming with it is actually meant for anybody connected to Yeye Kudi. It's meant for anybody connected to Yeye Kudi. So once you subscribe to an acre, you get an extra plot.
So anybody that bought on this platform, anybody that bought on this platform.
Yes.
Yes, exactly.
Yes. Yes.
Okay.
Yes. Once you get an acre at